Ibi tí mọ̀ Bàbá Ṣokotí dé ló sọ̀rọ̀ dé.
Ṣé pé mọ̀ wọ́n kéré?
Mo níbi tí mọ̀ wọ́n dé, ibi tí mọ̀ Bàbá Ṣokotí dé wọ́n sọ̀rọ̀ dé pé wọ́n ń gbà yín ni. So téèyàn bá ń wo pé ó ń wo volume income bó ṣe rí, output ńkọ́?
So
ibi tó ń gbà lọ ńkọ́?
So pẹ̀lú gbogbo àwọn
Ó lè tún láwọn pastors tó ń sanwó oṣù fún, tó ń gbowó oṣooṣù, àwọn èèyàn wà. Àwọn míì tó ti ṣiṣẹ́, tó ti dàgbà, tó ti retire, wọ́n wà.
Tán dẹ̀ ń gbowó àbí?
Tó ń gbowó. Àwọn ọmọ tó wà lórí scholarship, tó wà nílé ìwé káàkiri, àwọn náà wà o, tí Redeem ń sanwó ẹ o, tó pé scholarship náà ló wà o. Ṣé pé volunteer kò jọ̀fẹ́ náà? In fact, kò yà ẹ́ lẹ́nu pé àwọn míì professor wà nínú volunteer tó ń fọlẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni àwọn medical doctors, lawyers wà náà tó ń fọ ilé ìgbẹ́. Téèyàn bá débẹ̀, èèyàn á náà rìn jìnnà láì rábùkẹ́ ọ̀kẹ́rẹ́ tó níbi tó mọ̀ máa gbà lọ.
Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ sáré fún mi ní ìṣẹ́jú kan. Orin Àlàní Nightingale, Ajágbéegun, ẹ jọ̀ọ́, ẹ máa fẹ́ kí kálukú ká múra sílẹ̀ lórí orin Ajágbéegun, kẹ́ ẹ lọ máa follow ẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ó. Orin Àlàní Nightingale ní YouTube, ẹ lọ tẹ̀lé wọn bẹ́ẹ̀, subscribe fún wọn bẹ́ẹ̀. Wọ́n wà ní Facebook, TikTok, Àlàní Nightingale. Orin wọn yẹn, Ajágbéegun, give away ń bọ̀ lórí ẹ̀, give away ń bọ̀ lórí ẹ̀. Ajágbéegun, tẹ́ bá mọ orin yẹn, tó bá tásìkò, torí ẹ ní láti máa wo ìkànnì wa náà ní gbogbo ìgbà àtìgbà gbogbo. Láìpẹ́ á kéde àsìkò tí give away tí ó bẹ̀rẹ̀. Orin Ajágbéegun, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, kẹ́ subscribe fún wọn. Àlàní Nightingale, Ajágbéegun, ẹ ṣé.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about the song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now, and thank you.
Mo kí yín bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, ọ̀dẹ̀ òdùnbí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Barrister Yomi Ṣọláńkẹ́. Mo kí yín, ẹ kú dédé wòyí o.
Ẹ mo kí yín, ẹni pé mò ń tún fìlà mi ṣe.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ mo kí ẹ̀yin èèyàn wa níbikíbi tí ẹ wà, nílé lóko, lágbára Ọlọ́run, Ọlọ́run á máa gbàdúrà wa.
Àmín.
A ní bọ́ sí páńpẹ́ ayé.
Àmín àṣedùmarè. Tọ́ ẹ ṣeun. Lẹ́nu àìpẹ́ yìí, àwọn yẹn ti bẹ̀rẹ̀ sí jáde lórí ọ̀rọ̀ bàbá Adébóyè, ọ̀rọ̀ tí wọ́n sọ. Wọ́n ní àwọn ń nílò ọmọ àwọn, àwọn nílò ọmọ àwọn tó lè fáwọn ní 1 1 billion. Àwọn tún nílò àwọn ọmọ àwọn tó lè fáwọn ní hundred hundred million. Wọ́n sọ ọ́ títí dórí ₦1,000, wípé àwọn fẹ́ fi ṣe expansion, ìyẹn ni pé kó fẹjú sí i, ìyẹn àwọn ilé tí wọ́n ń kọ́ àti dormitories, ilégbèé tó wà ńbẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ yẹn síta, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í gbé báyìí pé kò yẹ kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí. Oníkálukú wọ́n tò sí igun bí wọ́n wà. Igun bo lẹ́yìn tò sí sá o?
Ní àkọ́kọ́, mo kí bàbá wa olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè pé wọ́n kú iṣẹ́ takuntakun, pàápàá jùlọ ní ọjọ́ orí wọn.
Wọ́n tún yìí ń gbìyànjú. Wọn sọ pé, "Ah, mo ti dàgbà, ibi tí mo bá dé yìí náà ti tó." Irọ́ o, wọ́n tún àtúnyìn ń tẹ̀síwájú sí i. Mo kí wọn lọ́pọ̀lọpọ̀. Àwọn tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ yìí pé, "Ah, kí ló máa dé tán tún ń wá owó, tán tún ń béèrè owó bẹ́ẹ̀?" Èmi náà tún kí àwọn ẹlẹ́gbẹ́ kan, torí pé kí ni? Nítorí ìwà ìbàjẹ́ àwọn kan làwọn èèyàn náà ṣe ń sọ bẹ́ẹ̀, torí pé àwọn kan náà tí wọ́n pera wọn lólùṣọ́ àgùntàn, tí wọ́n ti ṣi owó àwọn èèyàn lò nílòkulò, tí wọ́n ti fi ọ̀nà àrùmọ̀kọ́rọ́ yìí gba owó lọ́wọ́ àwọn èèyàn. Nígbà tí wọ́n dẹ̀ ti gbowó lọ́wọ́ àwọn èèyàn tán, wọn ò fi owó yẹn ṣe nǹkan tí wọ́n tún láwọn fẹ́ fi ṣe. Mo kí àwọn èèyàn náà lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣùgbọ́n níbi tèmi wọ́n wà ní pé kì í ṣe nǹkan tó bàjẹ́ tó burú rárá. In fact, ẹni tí ó jẹ́ ọlọ́kàn dáradára ló máa ń béèrè fún ìrànlọ́wọ́. Kì í ṣe ẹni àti ẹni tó nírẹ̀lẹ̀ ló ń béèrè fún ìrànlọ́wọ́. Onígbéraga ò kì í béèrè fún ìrànlọ́wọ́. Á rò pé ẹ má worry, máa ṣe fúnra mi. Ó better kóun kí ara yẹn gbé sínú òun ju pé kóun béèrè fún ìrànlọ́wọ́. So nígbà tí bàbá dẹ̀ ń béèrè fún ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn ọmọ ẹ̀, ọmọ nínú ara àtọmọ nínú ẹ̀mí, irú àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé wọn àti iṣẹ́ ìránṣẹ́ tó bá tún gbàgbọ́ nínú ẹ̀, iṣẹ́ tó burú o. Nítorí pé kí ni? Àpẹẹrẹ rere ni bàbá yẹn ń fi lélẹ̀ pé nígbà téèyàn bá ní nǹkan kan láti ṣe, pàápàá jùlọ àwọn èèyàn wa, àwọn èèyàn náà ló ni wọ́n ń ṣe nǹkan náà tó ń béèrè ìrànlọ́wọ́. Ẹ wo fún àpẹẹrẹ Big Brother Naija tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n máa ní ẹ̀yà ẹ dìbò fún lágbájá, ìrànlọ́wọ́ nì. Ẹ dẹ̀ mọye billions tó ń bọ́ sínú ètò yẹn, kábọ̀sibọ́sí ìṣekúṣe náà dẹ̀ ń ṣe lórí platform wọn. Ẹ máa bára wọn lájọṣepọ̀, wọ́n á máa ẹnu bọnu nígbẹ̀yìngbẹ̀yìn nínú ìwà àbàjẹ́ náà. Ẹni tó bá tún gbé orókè á tún lọ lé pẹ̀lú rọ̀gùrọ̀gù. But eléyìí ní pé ká sin Ọlọ́run pé then ibi tí àwọn èèyàn ń lò yìí, èrò yẹn ti pọ̀ kọjá ẹ̀. Ibi tí máa dẹ̀ ń lò sí dẹ̀rẹ̀, ibi tẹ́ ẹ ṣe fún èèyàn 10, téèyàn bí 100 tún wọbẹ̀, tó bá yá nǹkan yẹn á máa bàjẹ́. So ẹ ní láti ṣe kí nǹkan túbọ̀ fẹ̀ sí. Ìyẹn ni bàbá ń ṣe lọ́wọ́lọ́wọ́. Èmi dẹ̀ tó wá rí i pé kì í ṣe nǹkan tó burú rárá. Kí nìdí? Then ọ̀hún tún fi ipá mú àwọn èèyàn. Ibi tá a tún wò nìyẹn.
Ok, pé wọ́n gbébọn létí wọn létí.
Kò gbébọn lé àwọn èèyàn létí, kò dẹ̀ sọ pé, ah, tó bá ti ṣe o, àdúrà ò ní gbà irọ́ o. Sọ pé ẹ jọ̀wọ́, ẹ ràn mí lọ́wọ́. Nǹkan tóun fẹ́ ṣe ló wù ú láti ṣe, ṣùgbọ́n agbára àwọn ò ká. Ọmọ tó bá lè fáwọn ní bílíọ̀nù náírà 1, èyí tó bá lè fún wọn ní 100 million, tó bá lè títí lórí 1,000, ṣe é pé bó ṣe pélepéle ni pé bí ọwọ́ ikú bá ṣe mọ òun náà ni kò fi bọ́jú ni bàbá fi ṣe pé agbára ẹ bá ṣe wà, bọ́lọ̀ bá ṣe bùkún ẹ̀ sí ni kò ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ ní lóòótọ́, àwọn tó ní owó yìí wà, tó ní owó yìí gidi, wọ́n wà nílẹ̀ tí a lè fi ṣe nǹkan rere kábọ̀sibọ́sí àwọn ọmọ yẹn lè ṣe báwọn kan ló kówó sílẹ̀ tó fi ń ṣe tí mo sọ pé Big Brother lẹ́ẹ̀kan, tó dẹ̀ ná, in fact, bíi over a billion náà máa ná fún program yẹn, tó dẹ̀ pé ìwà ìṣekúṣe náà ń ṣe. Àwọn èèyàn rí yẹn sọ, àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Ó lójú èèyàn tó ń sọ̀rọ̀ lórí àwọn, tẹ́ bá wo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lórí ìwà ìbàjẹ́ ìpè kí ni èèyàn dákọ̀dá, wọn ò tó nǹkan.
àwọn èèyàn ń sọ o, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ o.
Ìwà nǹkan tó bá dáa làwọn èèyàn kì í fẹ́. Nǹkan tó bá dáa, wọn ò ní fẹ́ kó ṣẹlẹ̀.
Pẹ̀lú ti bàbá Adébóyè yìí làwọn èèyàn fẹ́.
Irú eléyìí, nǹkan tó dáa ni wọn ò ní fẹ́ ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ní nǹkan tó dáa, wọn fẹ̀rẹ̀ kí fẹ́ kán ṣe òun. Nǹkan tó bá dáa kò ní fẹ́ kán ṣe òun. Ẹni tó bá fẹ́ ṣe yẹn ló máa pé eléyìí ní ṣe. So nǹkan tí bàbá ṣe kì í ṣe ìwà burúkú o, nǹkan tó dáa ni.
Ó dà, ìyẹn gbọ́ títà òjókòó nínú ẹ̀ náà. A rí fọ́tò àti píkṣọ̀ kan tó ń lọ káàkiri ojú òpó ayélujára níbi tí wọ́n ti kọ tíkẹ́ẹ̀tì fún tọ́ílẹ̀tì ₦200 ní Redeem Camp. Àwọn èèyàn ní, à èwo tún ní ₦200 kéèyàn tó tọ̀ tàbí yàgbẹ́ sà? Owó yẹn ń kọ́?
Alright, irú àwọn ìyẹn máa ń wáyé nígbà tó bá ń ṣe ètò tó bá gba èrò púpọ̀.
Kí nìdí tó fi máa ń wáyé bẹ́ẹ̀?
Kì í wáyé lásìkò tẹ́ pé tó bá ṣe èrò tí kì í ṣe èrò púpọ̀, because lára church, àwọn ilé ìgbọ̀nsẹ̀ wà ńbẹ̀. Ṣùgbọ́n tó bá di pé èrò ti pọ̀ kọjá nǹkan, mi ò sọ lẹ́ẹ̀kan pé tẹ́ bá ṣe bí a ṣe rí yàrá yìí sìn, bí ibi tá a ti ń ṣe kínní, Bóyá èèyàn bíi, ká sọ pé èèyàn bíi 50 ló yẹ kó gbà, ṣùgbọ́n nígbà tó máa dé, àwa gba èèyàn, ó ti ń lọ bí èèyàn 200. Ṣe ni pé kò ní mẹsẹ̀, ẹsẹ̀ ò ní lè dúró níbì kan mọ́. So nígbà tó ẹsẹ̀ ò bá lè dúró, à ń láti wá bá ṣe lọ máa wá bò míì. Irú ẹ̀ ló máa ń ṣẹlẹ̀ jẹ́ pé máa ní òkè kí kíní yẹn dẹ̀ lè kí rọrùn lè dé bá nǹkan yẹn, á di pé wọ́n á láti fi ọ̀rọ̀ owó sí i. Bá kí ló dẹ̀ dé, àwọn èèyàn kan ló ń ṣiṣẹ́, kì í ṣe gbogbo wọn.
Ẹ má bínú, Kẹ́ ẹ tó lọ síbi ọ̀dọ̀ àwọn tó ń ṣiṣẹ́, àlàyé ọ̀rọ̀ yìí yẹn mo fẹ́ kó clear dáadáa pé tíbi kan bá lè gba èèyàn bíi 50 irú bí tá a wà yìí, tó wá jẹ́ pé èrò tí wá pọ̀ jù, kò Ó lọ bí 200.
Ó ti ń lọ bí 200.
Ṣé n tẹ́ ń sọ ni pé irú ₦200 ticket yẹn, wọ́n fẹ́ fi jọ àwọn èèyàn pé kó jẹ́ pé ìwọ̀nba àwọn èèyàn díẹ̀ ni ó mọ̀ wá wọlé lọlé ìgbọ̀nsẹ̀?
Kì í ṣe kì í ṣe nítorí ẹ̀ kí àwọn ilé ìgbọ̀nsẹ̀, nítorí pé kí ni, béèyàn bá ṣe pọ̀ sí, wọ́n á lè ṣètò ilé ìgbọ̀nsẹ̀ púpọ̀ sí.
Ṣé tẹ́ ń sọ nìyẹn?
Tí bá dẹ̀ wà, àwọn tó tún máa tọ́jú ilé ìgbọ̀nsẹ̀ yẹn, wọ́n tún máa gbà sí tó máa pọ̀ sí.
Ok, n tẹ́ ń sọ báyìí ni wípé owó ilé ìgbọ̀nsẹ̀ láti kọ́ ilé ìgbọ̀nsẹ̀ míì òun ni wọ́n ń gbà.
Láti kọ́ ilé ìgbọ̀nsẹ̀, láti ṣe àbójútó ilé ìgbọ̀nsẹ̀ àti láti sanwó fún àwọn tó ń mójútó ilé ìgbọ̀nsẹ̀ yẹn lásìkò yẹn.
Báwo lẹ̀yin ṣe mọ̀ bẹ́ẹ̀?
Torí pé kí ni, mo ti jẹ́ ìkan nínú àwọn olùṣọ́àgùtàn rí nínú ìjọ yẹn, mo dẹ̀ mọ bó ṣe rí. Mo mọ nǹkan tó ṣẹlẹ̀ dáadáa. Tí mo fi kúrò, tí mo tọ́lọ́run ní ká bọ́ sí ọ̀dọ̀ tiwa, kò tí ì ju ọdún 5 lọ. So mo yìí mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Torí pé kí ni, àwọn kan máa sọ pé àwọn kan volunteer, volunteer, kì í ṣe pé volunteer mélòó ló wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń ṣiṣẹ́ nílé ìgbọ̀nsẹ̀ yẹn, wọ́n máa ń gbà wọ́n síṣẹ́ ni.
Kò pé wọ́n gbowó oṣù.
Tó dẹ̀ máa sanwó fún wọn. Fún sáà.
Pé kò sí volunteers nínú wọn.
Fún sáà, kì í ṣe pé owó oṣù o. Fún sáà tí ètò yẹn, irú ètò ṣe kọjá yìí sìn, August ni wípé wọ́n fi bẹ̀rẹ̀ ọdún tuntun fún ìjọ. Nígbà tó ti bẹ̀rẹ̀ August, wọ́n máa tún ṣe míì ní December, àwọn special program, wọ́n máa ṣe míì ní March, special program ni fún bí ẹ̀ẹ̀kan bí ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún ní irú ètò yẹn máa ń wáyé. Jẹ́rò máa pọ̀ jaburata. Then ní ọ̀pọ̀ ìgbà náà, lóṣooṣù, ẹ̀ẹ̀kan lóṣù náà tún máa ń wà lọ́jọ́ kan péré, tí ẹgbẹ́ tó máa ń pè ní Holy Ghost service, bí ẹ pé èrò náà máa ń pọ̀, ṣùgbọ́n èrò yẹn ò kí ń pọ̀ tó irú tán ṣe tán ṣẹ̀ṣẹ̀ kọjá yìí, tó yẹ pé èèyàn bíi 20 million á wà níbì kan náà.
Lẹ́ẹ̀kan ṣoṣo.
Lẹ́ẹ̀kan ṣo. Ibi térò bíi 20 million bá dẹ̀ ti wọ̀, àmọ́ ẹ̀mọ̀kẹ́ ẹlòmíì àbọ̀ sí gbẹ̀gbẹ́ ilé kan, á sáré tọ̀ bẹ́ẹ̀, ilé àbọ̀ sí gbẹ̀, á ṣègbọ̀nsẹ̀. Tó bá yá, ibẹ̀ á máa rùn. Láì ṣègbọ̀nsẹ̀ rárá gan, ooru ara ó máa jẹ́ kí ó máa gbé ẹlòmíì, kò ní jẹ́ kí ẹlòmíì kárọ̀ ẹ̀ balẹ̀ mọ́. Torí ẹ̀ náà ṣe ń ṣe pé kó túbọ̀ fẹ̀ sí, káyè túbọ̀ wà sí, so that àwọn èèyàn alálàáfíà. Then kì í ṣe pé kò tún fẹ̀ sí lásán, á tún jẹ́ ibi tí ó pé àwọn èèyàn lè jókòó láti farabalẹ̀, láti gbọ́ àbí láti gbàdúrà nǹkan tó bá wá ṣe bẹ̀. So kì í ṣe pé kí nǹkan kọ̀ tóbi gbarasa, kí nǹkan tóbi gbarasa ń sìn, kó má ní nǹkan tó máa òrùlé lórí, kó má ní ibi tán lè jókòó sí, ibi tán jókòó sí yẹn kó má ní àwọn tó ń gbà, àwọn tó ń tún ṣe. Gbogbo àwọn nǹkan tí ọ̀rọ̀ ₦200 yìí ṣe wáyé lọ́rọ̀ ilé ìgbọ̀nsẹ̀ nìyẹn. Tó bá fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀ o, tó bá pé kì í ṣe irú ètò yẹn ni, ilé ìgbọ̀nsẹ̀ wà tí wọn ò ní sanwó.
Ó dà.
Àwọn ilégbèé gan wà táwọn èèyàn ń gbé ńbẹ̀.
Tí wọn kì í sanwó àbí?
Tẹ́ẹ̀ lè sanwó, táwọn èèyàn pé àwọn èèyàn ló ń gbé bẹ̀. Tẹ́ bá mọ àwọn èèyàn bẹ̀ Bẹ́ẹ̀ ni.
Lásìkò ru àwọn event náà kò ní.
Ó wà ńbẹ̀. Tẹ́ mọ àwọn èèyàn, tẹ́ bá nígbà tẹ́ bá lọ́rẹ̀ẹ́ ńbẹ̀, ẹ máa lọ bá lọ́dọ̀ ẹ nígbà tó sanwó, ẹ lọ sọ́dọ̀ yẹn.
Òun ó ti sanwó.
Òun ló nílé.
Pẹ̀lú ok.
Ẹni ẹ ló ilé ìgbé ni mo sọ.
Ó ti rà á.
Ó ti nílé, ó ti ra lé tiẹ̀ síbẹ̀.
Sínú camp.
Ilé àmúyẹ àwọn tó kọ́lé tiwọn síbẹ̀, àwọn tó kọ́lé ara wọn sí ní camp wà Wọ́n ralẹ̀.
Ok, tán ra lẹ̀, tán kọ́lé bẹ́ẹ̀. Wọ́n fún wọn.
Ibi tí ọ̀rọ̀ camp yẹn ti ṣe kí ní sí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì kò yé wọn ta.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ náà ló jẹ́ máa béèrè àwọn béèrè yẹn.
Kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ta. Redeem ló ra gbogbo ilẹ̀ yẹn pátá, church ló rà. Ṣùgbọ́n wọ́n fún àwọn èèyàn láǹfààní pé ok, ṣé wọ́n ẹlẹ́fẹ́ kọ́, wọ́n fún yín, a máa fún yín nílẹ̀ ọ̀fẹ́ ni.
Wọ́n á fún wọn nílẹ̀ lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n máa fún yín ní oye oṣù, wọ́n sọ fún iṣẹ́ lè kọ́ láàrin oṣù báyìí.
Sígbà báyìí.
Wọn kò fẹ́ kéèyàn kọ́ gba ilẹ̀ kó má ṣiṣẹ́ lórí ẹ̀.
kó má ṣiṣẹ́
Wọ́n fẹ́ kí pé kí ìlọsíwájú máa débẹ̀. Nǹkan tí ìlọsíwájú ṣe pọ̀ ní Redeem yẹn tó ń ya àwọn ẹlòmíì ò mọ àṣírí ẹ̀. Ilẹ̀ ọ̀fẹ́ ni, kì í ṣe pé wọ́n wá sanwó lẹ̀, irọ́ o. Redeem ló máa rà lọ́wọ́ àwọn tó nílẹ̀, á lọ ṣiṣẹ́ lọ́dọ̀ ìjọba, Survey, wọ́n á ṣe gbogbo nǹkan tí ẹ kàn ṣe lórí ẹ̀. Tó bá ó yá, ó fẹ́ á fún plot mélòó ló fẹ́ báyìí ni, ṣé o lè kọ́ láàrin oṣù báyìí? Tó bá ti ṣetán, máì tí gbalẹ̀ yìí, bóyá bò míì tó pé lè àwọn kan tó ń ready, wọ́n ti wà tí wọ́n ń ṣe nìyẹn táwọn ẹ̀dẹ̀ ń kọ́. So ẹni tó bá ti kọ́ tiẹ̀ dẹ̀rẹ̀ tó jẹ́, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ìjọ. Kò yàtọ̀ sí pé eléégún kọ́kọ́ wá àbí àáfàá kan wá, irọ́ o. Ó gbọ́dọ̀ jẹ́ àkọ́kọ́ Kìrìsìtẹ́nì, ẹlẹ́ẹ̀kejì ọmọ ó lè jẹ́ ọmọ ìjọ.
Ok, tí ò bá sọ ọmọ ìjọ Rìdíìmù kọ́, ṣùgbọ́n tó jẹ́ ọmọ ìjọ mi.
Kò lè. Tó jẹ́ Kìrìsìtẹ́nì.
Tó jẹ́ ọmọ ìjọ mi.
Ẹ náà mo sọ, tó jẹ́ ọmọ ìjọ.
Kìrìsìtẹ́nì mi ṣùgbọ́n kì í ṣe Wọ́n fún lọ́fẹ̀ẹ́.
tó jẹ́ Kìrìsìtẹ́nì, ó lè nílẹ̀ bẹ́ẹ̀. Lọ́fẹ̀ẹ́. Ó máa tẹ̀lé àwọn ìlànà tó wọ́n á béèrè àwọn tó mọ̀, wọ́n máa ṣèwádìí. Wọ́n á ṣèwádìí ká lè mọ̀ pé lóòótọ́ ni ẹni jẹ́ Kìrìsìtẹ́nì. Á dẹ̀ nílẹ̀ ńbẹ̀, wọ́n á fún nílẹ̀, á dẹ̀ kọ́ lásìkò tó ń bá ní kó kọ́ yẹn. Tó bá ti kọ́ parí. So irú wọn, ẹrú ẹni tó jẹ́ ọ̀rẹ́ tí yín, ẹ lè lọ sílé ẹ̀ kẹ́ lọ ṣe gbọ̀nsẹ̀. Kò sẹ́ni tó máa béèrè owó lọ́wọ́ yàn. So ó yàtọ̀ sí èyí tí gbogbo aráàlú tó máa lò.
Àwọn òyìnbó tó gbé ètò ẹ̀sìn yìí dé ọ̀dọ̀ wa ń bí tí a fi tẹ́wọ́ gbà á, wọ́n ní ohun tó ń pè ní àwọn missionary ni wọ́n ń pè wọ́n. Wọ́n kọ́ ilé ìwòsàn, wọ́n kọ́ ilé ìwé, wọ́n kọ́ ilé ìjọsìn. Wọ́n sì béèrè one kọ́bọ̀ lọ́wọ́ àwọn èèyàn. Báwo náà ṣe ń ṣe táwọn ò lè ṣe bẹ́ẹ̀? Ìbéèrè ni táwọn èèyàn béèrè.
Ok, ní àkọ́kọ́, àwọn tí wọ́n jẹ́ missionary tá à ń sọ̀rọ̀ nípa èyí, kì í ṣe pé bóyá wọ́n ti ṣiṣẹ́ owó kan síbì kan tí wọ́n kó wa tán àfi kọ́ léèwé.
Báwo náà ṣe wá ń ṣe?
Àwọn èèyàn kan náà ló kówó jọ tó fi ń tì wọ́n lẹ́yìn.
Ṣé wọ́n ń béèrè ẹ̀ lọ́wọ́ wọn ni àbáwọn yẹn ń ṣe ní ìfinúfíndọ̀ ṣe?
Wọ́n ń béèrè ní o. Fún àpẹẹrẹ, Fún àpẹẹrẹ, àwọn iléèwé tí àwọn Catholic, àwọn Methodist, àwọn Anglican tí wọ́n kọ́ ní ọwọ́ jọ́sìn yẹn, ohun tó ń ṣe rèé: tó má ti di pé àwọn ti dé ibì kan, àwọn dẹ̀ ti bá àwọn yẹn sọ, wọ́n ti gba nǹkan táwọn ń sọ, wọ́n á ránṣẹ́ padà sílé ibi táwọn ti wá pé ẹ wá ń bí o, a fẹ́ ṣe nǹkan báyìí fún wọn kí ẹ̀kọ́ yẹn lè máa tẹ̀síwájú, kí kíní ilé rinlẹ̀.
Ẹ mẹ́rin wá, ẹ dẹ̀ ṣàlàyé.
Àwọn kan, kí lẹ fẹ́ ṣe? A fẹ́ kọ́lé nǹkan báyìí, a fẹ́ ṣe lé, a fẹ́ ṣe lé. Àwọn kan ló máa kówó yẹn jọ. Kì í ṣe pé owó yẹn ti wà ní kọ̀rọ̀ níbì kan. Àwọn kan ló máa dá bí bàbá ṣe ń ṣe tó ń bèrè ń sìn. Títí bàbá kò yàtọ̀ sí tiẹ̀ tí táwọn ń ṣe pé tí yẹn wà ní pé eléyìí fi dí kó lè gbilẹ̀ sí ni bàbá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn kan náà, àwọn kan tí táṣìírí wọn ò jáde nítorí pé bàbá ó sọ láàrin gbogbo ayé ni. Àwọn lèmi ò ní sọ láàrin gbogbo ayé o, tọ́dẹ̀ máa báwọn èèyàn sọ̀rọ̀ lábẹ́lẹ̀ o, tọ́dẹ̀ máa gba owó bẹ́ẹ̀ ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ jáde, tẹ́lẹ̀ máa rí o. Ṣùgbọ́n báwọn missionary yẹn náà ń ṣe, àwọn kan náà ló máa dá owó yẹn jọ. Ní ṣe pé bóyá wọ́n lọ roko àbí wọ́n lọ gbìn nǹkan bì kan tó wọ́n kó èrè ẹ̀ náà wọ́n fi ń kọ́ ilé ìwé yẹn. Kò rí bẹ́ẹ̀. Àwọn kan náà ló ń tì wọ́n lẹ́yìn tí wọ́n fi ń ṣe, tó fi ṣe yẹn. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Dẹ́ni sọ pé wọn ò gbowó, lóòótọ́ ni, torí pé kí ni, nígbà tí kíní ẹ̀ṣẹ̀ dé, àmọye náà dẹ̀ tún ṣẹlẹ̀ náà ní Redeem lónìí. Ẹ má jẹ́ ká tanra wa. Owó tí Redeem, mi ń ṣe olùṣàgùntàn Redeem, but ọmọ bàbá Adébóyè náà lèmi náà. Mo wà náà tó wá ń sọ pé náà àmọ́ wọn, mo wà lára mo wà náà àwọn tó máa mówó lẹ̀.
Ok, irú owó tó béèrè báyìí filẹ̀.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, èmi náà máa dá sí i.
Bíi 1 billion.
Mi tí lágbára 1 billion, ṣùgbọ́n máa dá sí i. Mo wà náà àwọn nínú àwọn tẹ bá dé àwọn iye ilé ìwòsàn ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí tí Redeem tí wọ́n ti ṣe nǹkan síbẹ̀ láì gba kọ́bọ̀. Wọ́n ń pe àwọn kinní kan ní ICU unit, tẹ́ pé owó rọ̀gùrọ̀gù, billions náà fi ń establish ẹ̀. Ìdí wọ́n ṣe sí kí ló ti pè, LASUTH àbí LUTH jàre lẹ́kọ̀ọ́. Wọ́n ṣe síbẹ̀, wọ́n ní section tí Redeem donate síbẹ̀ pé fún àwọn tí wọ́n pé bóyá ó ní ìpèníjà, tí wọ́n pé àwọn lè mí dáadáa bí nǹkan kan ṣá, wọ́n ṣe gbogbo kíní yẹn, ó run into billions. Ó wà ní Ọ̀yọ́, ó wà ní Ọ̀ṣun, ó wà ní so many states ní Nàìjíríà, tí wọ́n pé inú owó táwọn èèyàn táwọn ń sọ pé kíní náà ni wọ́n kó, táwọn èèyàn láwọn sọ pé kíní náà ná àwọn wọ́n ṣe ń ná, àwọn wọ́n ṣe ń ná, wọ́n kó jáde, wọ́n fún àwọn ibẹ̀ yẹn, wọ́n fi dá sílẹ̀. Wọ́n dá àwọn hospitals míì lẹ̀.
Tí ẹ pé tẹ bá wọnú camp gbẹ, hospital wa ń bẹ o.
Ọ̀fẹ́ sì ni.
Ọ̀fẹ́ ni.
Ìyẹn ó gbógun.
Àfi táwọn yẹn bá fẹ́ parọ́ fúnra wọn kọ́ lọ sínú camp, àfi téèyàn bá lóun fẹ́ ṣe àbòsí, àwọn èèyàn ń bímọ síbẹ̀.
Lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, torí pé kí ni àwọn dẹ̀ wọ́n ní àwọn medical doctors ẹ pọ̀ ọmọ ìjọ. Nǹkan tí kí ni ẹ̀ ṣe ń rọrùn nìyẹn o.
Táwọn àwọn dẹ̀rẹ̀ ṣé volunteers wa ni wọ́n?
Bí volunteer náà la máa pè, torí pé kí ni Owó ìtọ́jú wọn, pé kọ́kọ́ tọ́jú wọn díẹ̀ díẹ̀, ó yàtọ̀ sí pé owó iṣẹ́ mi, owó pé gbà, má bínú.
Wọ́n gbowó. Ní tí mo ṣe ń béèrè bẹ́ẹ̀ ni pé tán bá ń ṣe volunteers, bóun náà ṣe ń bójú tó àwọn mọ̀lẹ́bí àti ìdílé wọn, ìyàwó àtọmọ.
Kì í ṣọ̀fẹ́, kì í ṣe volunteer pé volunteer, kì í ṣe pé volunteer náà ọ̀fẹ́ ni. Irọ́, volunteer ò ṣọ̀fẹ́ ipe, but ó yẹ kó o gba náírà 5 tó yẹ kó lọ ṣe ń ta, àwa fún ẹ náírà 3. Ṣùgbọ́n nítorí pé náírà 2 á ti gbà pé ìwọ náà ti o ti sanwó tiẹ̀ náà síbẹ̀. Láì rí oríṣiríṣi àwọn míì, ẹ̀ rí bank manager, ó mọ̀ wà ní toilet nínú òórùn yẹn ló máa fọ̀. Ẹ wá láwọn irú wọn, ẹ wá ní kàdúrà wọn máa gbà, àdúrà wọn lọ sókè sí i.
Ó dáa.
But àwọn tí ò dẹ̀ jẹ́ èèyàn náà tí wọ́n tí ì rí jájẹ náà wà ń bẹ̀ tó tún bá wọn ṣe.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ bíi tàwọn tí ò rí jájẹ tẹ́ ẹ̀ ń sọ yẹn pé wọ́n wà ń bẹ̀ ni mo fẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Nígbà míì, lọ́pọ̀ àwọn ilé ìjọsìn tó wà ní Nàìjíríà lónìí, ọ̀pọ̀ wọn ló ní school. Ọ̀pọ̀ á máa ní pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ wọn, wọn lè afford school yẹn. Àwọn òbí wọn yìí náà sì ni wọ́n ń fi tọ́rọ́ kọ́bọ̀ lẹ́nu ìjọ tí wọ́n bá ní kan dáwó offering, kan dáwó gbá. Ṣé kò yẹ kí wọ́n ran ọmọ mẹ̀kúnnù náà lọ́wọ́ káwọn náà lè lọ léèwé bíi tàwọn missionary ìgbà yẹn? Ẹ gbọ́.
Tẹ́ bá wo ilé àwé àwọn, kò sí missionary tó kọ́ yunifásitì sí Nàìjíríà o. Ẹ lọ bèrè, ẹ lọ yẹ̀ wò dáadáa o. Kò sí.
Kò sí.
Nílẹ̀ káàárọ̀ òjíire wa yìí, bàbá Awólọ́wọ̀ ló kọ́kọ́ dá yunifásitì sílẹ̀, ìyẹn yunifásitì Ìbàdàn. Ẹ lọ check records yín o, káwọn yẹ̀ wò. Secondary school ní tó ga jù.
Ṣùgbọ́n secondary school yẹn nígbà yẹn, ṣe mọ̀ pé bí ọmọ ìyá yunifásitì náà ni.
Bí ọmọ ìyá ibi tí òye Ibi tó yẹ bá dé náà ni èèyàn máa wò ó.
lọ́dún náà lọ́hùn láwọn ayé ìgbà yẹn lọ́hùn.
Lè máa pé bóyá kinní kan, ọmọ ìyá kinní kan, bó ṣe kò sí nǹkan tí wọ́n ń kọ́ lóyìnbó yunifásitì wọ́n ń sìn tí wọ́n ní tí wọ́n ṣe kọ́ Nàìjíríà. In fact, ọ̀lànà táwọn kan tún ń gbà kọ́, ó tún le ju tí wọ́n lọ.
Ok, ó yá.
That is why tọmọ Nàìjíríà tó bá dé lóyìnbó, ó máa tó mọ nǹkan tó ń ṣe, á floor everybody, á nà wọ́n pa lọ́rọ̀ gbogbo ẹ̀kọ́, torí pé kí ni, ó ti fi ọgbà ara tó nira ló ti fi kọ́ ń bí wá dọ̀hún, ó dẹ̀ rí pé rọrùn á kò máa ṣe. Nǹkan táwọn sọ ni pé yunifásitì táwọn ará bíi ń dálẹ̀ táwọn ọmọ ò lè lọ, tẹ bá fi wé àwọn yunifásitì ìjọba ní Nàìjíríà nílẹ̀, kò ní ṣàfiwé. Tẹ bá délé ilé ẹ̀kọ́ wọn, tẹ bá wọnú ilé ẹ̀kọ́ wọn, àwọn bí nǹkan ṣe rọrùn tó ń ṣe síbẹ̀ tó àwọn máa lò Ọmọ ayédẹrùn tó wà ń bẹ̀, ìjọba Nàìjíríà wọn ò ṣe.
Bí báwo? àwọn amáyédẹrùn àbí.
So ìjọba tó bá Nàìjíríà rẹ̀, wọ́n ń gba owó lọ́wọ́ àwọn ọmọ, kì í ṣọ̀fẹ́ o. Pẹ̀lú bó ṣe jẹ́ pé owó ìjọba, owó gbogbo wa làwọn èèyàn náà ń lò tó fi ṣe yunifásitì yẹn o, wọ́n ń gbowó lọ́wọ́ àwọn. Then wọ́n bọ̀ sí ẹni tí wọ́n aládàáni dẹ̀ rèé, kò ní owó látọ̀dọ̀ ìjọba, kò rówó aráàlú gbà, àyàfi pé ọrẹ dá ń sọ̀rọ̀ táwọn èèyàn ń parọ́ pé ọrẹ, ṣùgbọ́n ń sọ̀rọ̀.
Àwọn míì máa ń sọ pé èsùn tẹ́rẹ́tẹ́rẹ́ ní dìbò.
Èsùn tẹ́tẹ́rẹ́ kó tó di pé èsùn tẹ́tẹ́rẹ́ kó tó dìbò, ojú máa rí, ojú á rí. Ẹni tó dẹ̀ jẹ́ pé èsùn tẹ́rẹ́tẹ́rẹ́ ẹ̀ tó di ibú, ó yẹ ká kí i. Báwo ni ó àkóyawọ́ wà fún ẹni yẹn ni, ó jẹ́ ẹni tó mójú kúrò ní nǹkan. Agbẹ́lómi ẹ ní rí nǹkan tó fowó ṣe. Ṣebí nítorí pé wọ́n kó ìjẹ wá, wọ́n fi ń ṣe nǹkan tẹ́ fi ń rí ni. Àmọye àwọn tó jẹ́ olórí wa lẹ́wọ́ Nàìjíríà, àmọye olórí wa mélòó ló dá lè ṣẹlẹ̀ Nàìjíríà? Wọ́n á kúwò lóyìnbó náà máa lọ ṣe sí, wọ́n á lọ dá lè ṣẹlẹ̀ ńbẹ̀. Whereas owó tí yẹn tẹ̀ tó àpò ìṣẹ́nà dá ṣẹlẹ̀ ńbẹ̀, àwọn èèyàn ní wọ́n ẹlẹ́mìí tẹ̀ ní mọ̀ kan wọ́n jí owó.
Ẹ má bínú, ẹ mo fẹ́ sọ nǹkan kan níbi tọ́rọ̀ dé. Ẹ ní ilé ẹ̀kọ́ gíga yẹn, wípé àwọn nǹkan tí wọ́n fi ṣe, àwọn nǹkan tí wọ́n ṣe síbẹ̀ tó fi rọrùn, ó sàn ju ti ìjọba lọ. Kí ló dé tá a lè ronú àwọn mẹ̀kúnnù nínú ìlànà ìgbé nǹkan kalẹ̀ níwọ̀nba tiwọn náà tí ó fi lè jẹ́ èrè àti àǹfààní?
Láti aláyé ti dáyé títí dáyé máa fi parẹ́ náà ni nǹkan ò ní dọ́gba.
Ìka ìgan ṣe pé kò tiẹ̀ dọ́gba, márààrún yàtọ̀ síra wọn.
Bíbélì gan sọ bẹ́ẹ̀.
Bíbélì tún fìdí ẹ̀ múlẹ̀ pé títí ayé máa fi parẹ́, olòṣì ò ní tán.
pé olòṣì kì yóò sàn, ó tòṣì kì yóò.
Akúṣẹ̀ ò ní tán.
Ṣùgbọ́n Bíbélì, ẹ má wàá gbàgbé pé Bíbélì náà tún wá tún ọ̀rọ̀ yẹn gbé dáadáa ní àwọn apá ibì kan. Bíbélì sọ wípé ṣùgbọ́n o lọ́wọ́ wípé ẹni tó ní yóò máa fún aláìní, yóò máa yóò máa bójútó wọn ló dẹ̀ ń sọ yẹn, àbí?
Bó ṣe wà nìyẹn. Nítorí aláìní la ṣe dá ẹni tó ní.
Ẹni tó lọ́rọ̀, bẹ́ẹ̀ ni.
Bó ṣe wà nìyẹn. Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé dandandandan nǹkan tí ẹni tó níyẹn gbọ́ tó ń jẹ tàbí tó ń jẹ àǹfààní ẹ̀ náà lè ẹni tí ò ní tó gbọ́dọ̀ jẹ. Ìpele owó yàtọ̀ ọ̀tọ̀ sí.
Òun náà lèmi náà sọ pé nípele ti mẹ̀kúnnù.
Bẹ́ẹ̀ ni, yunifásitì tí wọ́n dálẹ̀ yẹn, apá aláìní ò lè ka. Ẹ má jẹ́ ká tanra wa, àfi táwa ń tanra wa. Even ìmí ká sọ pé ti church kúrò, ká lọ sí àwọn pé aládàáni táwọn ń dálẹ̀, èèyàn mélòó ló lè mú tó tí ò bá tí ì jẹun kánú tó bá mú ẹ lọ síbẹ̀? Ṣùgbọ́n ojúṣe táwa ń gbé sọ́rùn ìjọ yẹn kì í ṣe ojúṣe ìjọ. Bẹ́ẹ̀ ni, ojúṣe ìjọba ni à ń ní tá à ń jẹ́ ń sọ̀rọ̀ nípa èyí láti jẹ́ pé kán ṣètò fún àwọn tí ó kù díẹ̀ káàtó fún.
Kí wá lójúṣe ìjọ gangan láwùjọ?
Àti ẹ̀kíní. Ojúṣe ìjọ nípa ti ẹ̀mí, òun ni ìjọ wà fún. Ojúṣe àkọ́kọ́ nìyẹn.
Nípa ti ẹ̀mí bíi báwo?
Láti lè jẹ́ kí ìdàgbàsókè àwọn èèyàn nípa ti ẹ̀mí, láti mọ Ọlọ́run, láti mọ bí èèyàn ṣe ń sin Ọlọ́run, láti ní èròǹgbà pé Ọlọ́run wà ńbẹ̀. Ẹgbẹ́ lómi ò kò tiẹ̀ èròǹgbà pé Ọlọ́run wo, ṣùgbọ́n ojúṣe ìjọ láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé Ọlọ́run wà ńbẹ̀, then kí ìwà ọmọlúàbí kó lè wà nínú ayé àwọn èèyàn. Ara nǹkan tí ìjọ wà fún nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, secondary, tó yìnbọn ń pè ní secondary tàbí àmọ́ ká sọ pé àmọ́ òun ni ìgbà ń dá ilé ẹ̀kọ́ sílẹ̀, à ń dá iléeṣẹ́ sílẹ̀, àmọ́ ní gbogbo ẹ̀ kì í ṣe ẹran ara, kì í ṣe ojúṣe ìjọ. But ìgbà òkùnkùn pé aláwọn náà láǹfààní láti ṣe, nítorí pé ààrẹ bí ètò ẹ̀kọ́ bó ṣe ń lọ, ìdí táwọn ìjọ dẹ̀ ṣe ń dájọ́ ń dá kíní sílẹ̀ nìyẹn, torí pé ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, bọ́n ṣe rí bó ṣe ń lọ, bí ìjọba ṣe ń náwó sí i, kò lè mú èso rere wá, tàbí kò tiẹ̀ tún lè jẹ́ kó lè gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó yẹ kó wọlé ìwé lásìkò lọ́n ṣe làwọn náà ṣe lọ́ ń kọ́ bọnú ẹ̀. Kì í ṣe pójúṣe ìjọ ni láti dálé ẹ̀kọ́ sílẹ̀, ṣùgbọ́n ẹ̀kọ́ àti ìjọ ó bára wọn lọ, Táyé àti Kẹ́hìndé ni, torí pé ẹ̀kọ́ náà máa kọ́ ń bẹ, ẹ̀kọ́ lẹ́ máa lọ kọ́ nílé ìjọsìn, ẹ̀kọ́ náà lẹ́ máa lọ kọ́ ń bí. Ṣùgbọ́n ẹgbẹ́ yẹn sọ, ó jẹ́ kí ìpele míì wà tó wó àwọn tó jẹ́ mẹ̀kúnnù tí wọ́n máa lè láǹfààní àti lọ. Irú ẹ̀ náà dẹ̀ wà ní Nàìjíríà yìí. Àwọn ìjọ kan náà dálẹ̀ ilé ẹ̀kọ́ ọ̀fẹ́, ó wà lógùn State níbí.
Ilé ẹ̀kọ́ ọ̀fẹ́, àwọn wo ló dálẹ̀?
Christ Embassy.
Christ Embassy, àwọn dálé ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ̀.
Tẹ́ bá dé secondary school ni o, kì í ṣe university o.
Ọgbọ́n wa làwọn ń ta sí. Táwọn míì ò tí ta sí.
Kì í ṣe university o. Tí ìyẹn mo sọ pé lẹ́ẹ̀kan náà pé àwọn missionary tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọn ò dá university lẹ̀ o.
Ṣe bí Redeem náà ní secondary?
Wọ́n ní secondary.
Ṣọ̀fẹ́ ni?
Ẹ̀mí àjẹká lọ bẹ̀. Ojúsùn oníkálukú, owó tí Redeem ti ná Bẹ́ẹ̀, Owó tí Redeem ti ná sí ètò ìlera lọ́fẹ̀ẹ́, Christ Embassy ò tí ì ná.
Tá bá débi ìrù àfò. Àbí?
So oníkálukú ló mọ ló lójúsùn tiẹ̀.
Ìyẹn ni pé ibi tí Redeem fèsì tiwọn.
Ó yọ̀tọ̀ ni sí tẹlòmíì. Ìdí mo tún ṣe ọkọ tó pé àwọn ọmọ tó ti mú oògùn olóró, mo ti rántí ìyẹn dáadáa, wọ́n ní iléèwé fún wọn, jẹ́ pé wọ́n máa tọ́jú àwọn ọmọ yẹn, àwọn ọmọ tó ti wà tó ń jẹ́ pé wọ́n ń pè ní drug addict. Wọ́n wà, kì í ṣọ̀rọ̀ thousands of them tí iléèwé ẹ̀ wà tí Redeem ní, àwọn ló ń sponsor wọn, ọ̀fẹ́ ní. Wọ́n máa tọ́jú àwọn ọmọ títí tí wọ́n máa train wọn, wọ́n tún gbà wọ́n yàn síbẹ̀ jẹ́ pé wọ́n máa kọ́ wọn láwọn, wọ́n máa bí psychologist, wọ́n máa bá wọn sọ̀rọ̀ bí counselors, wọ́n máa sọ fún wọn wọ́n ìwà yóò ṣe ìwà yóò ṣe títí táwọn ọmọ yẹn máa fi di ọmọlúàbí padà, tẹ́ pé wà wọ́n ní school yẹn ní ọ̀fẹ́. Tẹ́ bá wo iye millions tó ń ná síbẹ̀, tí ó bá ń jọ bá wà lọ sí billions gan lọ́dọọdún. So òfojúsùn oníkálukú ọ̀tọ̀ ní, nítorí pé nǹkan tó bá àti nǹkan bá kọ sẹ́nìkan yàtọ̀ sí tó máa kọ sẹ́lòmíì. So ó pọ̀ sí ìyẹn pé nígbà tí àwọn bàbá yẹn ti ń lọ káàkiri, ẹni pé àwọn ẹ̀dẹ̀wò ayé òde òní, kí ló gba ayé kan sìn? Ìmúkùmù, ìfàkúfà, Ló gba ìtẹ́kọ̀ọ́ àwọn ọmọdé tó wá di jẹ́ngẹ́rẹ́ sínú ẹ̀. Àwọn yẹn dẹ̀ ti, àwọn báyìí dẹ̀ ti ronú pa kínní yẹn, wọ́n ti ń ṣe é sìn, kì í ṣọ̀rọ̀ ọdún 12 o tí wọ́n ti dá lé ìwé yẹn lẹ̀ o, ṣùgbọ́n kì í ṣe nǹkan tó máa pariwo síta. Àwọn èèyàn míì ń gbọ́, wọ́n dẹ̀ ń mú ọmọ àwọn èèyàn lọ síbẹ̀, ọ̀fẹ́ ni.
Kí ló dé tí wọ́n pariwo síta fáwọn èèyàn láti lè mọ̀?
Àwọn èèyàn ṣé bí kan náà lèmi sọ́nsìn, ìbí òun náà lèmi sọ báyìí. Inú nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ lè kò sí nínú pé nǹkan kì í ṣe nǹkan àmúyangàn nípa àwọn ọmọ kan o, àwọn ọmọ tó ti mu oògùn olóró o, à ń tọ́jú wọn bí o, ṣé nǹkan jẹ́ nǹkan tẹ́ máa pariwo síta pé tọ́ ẹ má bọ̀?
Ẹ ṣùgbọ́n ṣùgbọ́n nǹkan láti dẹ́kun nǹkan ni.
Even àwọn tó Àwọn tó jẹ́ private Ojúṣe ìjọba, ẹ má máa ojúṣe ìjọba, ẹ fi ìjọba lẹ̀kọ́ ṣe ojúṣe wọn.
Téèyàn bá dẹ̀ polongo ẹ̀mí rò pé ó burú.
Ojúṣe ìjọba, ìjọba ló yẹ kó máa ṣe àwọn nǹkan yẹn. Tẹ bá rí àwọn tó bá ràn yín lọ́wọ́, ìjọba ló yẹ kó pariwo síta pé yes, àwọn arábí ń ṣe báyìí, ṣe báwọn yẹn ló máa tó ń wá tún sọ, kò yà ń lẹ́nu pé àwọn tí máa kí ló ń ṣe yín tẹ tún pariwo síta, ṣé kò tó tán? Bẹ́ẹ̀ ni Bíbélì dẹ̀ kọ́ wa pé oore tí ọwọ́ ọ̀tún ẹ bá ṣe, ọwọ́ òsì ẹ má jẹ́ kó mọ̀. Nǹkan tí Bíbélì tún sọ nìyẹn. So ìjọba tó mọ̀ pé kíní yẹn wà bẹ́ẹ̀, tó wọ́n mọ̀, wọ́n gba license fún, wọ́n register iléèwé yẹn lọ́wọ́ ìjọba, ìjọba lè kó máa polongo ẹ̀ pé ẹ mọ ẹ mú ọ
Ẹ má bínú, ẹni orí tí ọwọ́ ọ̀tún ẹ bá ṣe má jẹ́ kí ọwọ́ òsì ẹ mọ̀.
tọwọ́ ọ̀tún bá ṣe, má jẹ́ kọ́wọ́ òsì mọ̀.
So ó ní ẹ apply sí ti ọ̀rọ̀ pé ìpolongo yẹn àbí?
Òun ní irú nǹkan tí wọn ò polongo ẹ̀ jáde, ara nǹkan tó wà
But ṣùgbọ́n ẹ̀gbẹ́ tí ẹ̀ máa ń polongo ìyìn rere fáwọn èèyàn.
Ìyẹn ò kì í ṣe pé mo fúnyàn ní nǹkan.
Ẹ ń kórè náà ni.
Ìyìn rere ọ̀tọ̀ ni.
Ṣé ń kórè ni?
Ìyìn rere ó yàtọ̀ sí oore.
Fẹ́ ń bá gbà. Àmọ́ ṣùgbọ́n ṣé mọ̀ pé oore náà ni gbogbo ẹ̀ túmọ̀ sí? Bẹ́ẹ̀ béèyàn bá sọ pé àwọn gba Jésù, wípé àwọn ti mọ Ọlọ́run, pé oore ńlá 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 lórí gbà, ṣé mọ̀ pé yóò sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀ sí pé mo ṣe èèyàn lóore. Ẹni yẹn kọ́ ló ṣe lóore. Tó bá sọ ìyìn rere, Ọlọ́run fúnra ẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run lo èèyàn yẹn ni láti Ṣùgbọ́n Ọlọ́run lo èèyàn yẹn ni.
Ta ló fẹ́ gbálẹ̀? Ọlọ́run ló gbálẹ̀. Bẹ́ẹ̀ ni, but pé o ṣoore fúnyàn, mo fúnyàn lówó, ó yàtọ̀ sí pé mo wàásù fẹ́yàn, ó rí ìgbàlà. Èmi kọ́ ni mo fún ìgbàlà fún.
Ẹ wàásù fún Ọlọ́run gangan ló ṣe lóore.
Mo kàn wàásù, mo kàn sọ tèmi ni. Tó bá wọn, ó lè gbọ́. Ó lè wọ́n, ó lè má gbà.
Ṣùgbọ́n wàá lo
èèyàn kan, but Ọlọ́run ló máa ṣe. Mo lè wàásù fúnyàn lẹ́ẹ̀mẹwàá kó má gbọ́.
Ọ̀dà.
Kẹ́lẹ́mi dẹ̀dẹ̀ lẹ́ẹ̀kan kó sọ̀rọ̀ fún, kó dẹ̀ gbọ́. But kí n fúnyàn lówó lẹ́ẹ̀kan, kò lè sọ pé òun ò ní mọ̀ pé mo fún òun lówó. Lẹ́jọ́ tí bá ti fún lówó ló máa pé mo ní gbọ́dọ̀ wá parọ́ síta.
Ẹ ṣùgbọ́n téèyàn kan bá Ṣùgbọ́n tẹ́nìkan bá ń fúnyàn lówó, tẹ́nìkan wá tó wá pè yín pé ẹ wá o, ẹ wá o, wọ́n fúnyàn lówó ń bẹ̀ yẹn o sà, ṣẹ́ni yẹn ṣé a lè pè ní olóore yín?
Ẹni ẹ, no, of course ó ṣoore fún un, ṣùgbọ́n kì í ṣe pé ẹni tó wá ṣoore yẹn, ẹni tó ṣoore yẹn kọ́ ló máa pariwo ẹ̀ síta pé mo ṣoore fún lágbájá yìí.
Ṣùgbọ́n tó bá wàásù fún yàn yẹn náà kò ṣoore. Òun kọ́ ni ó pariwo.
Bíbélì Kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ohun tọ́wọ́ ọ̀tún ẹ̀ bá ṣe, owó òsì ìyàwó ẹ̀ gan gbà mí, ọkùnrin ọkọ á ṣoore fún ẹlòmíì gan, kò lè jẹ́ kó gbọ́dọ̀ jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀ láwọn kankan míì, torí pé tó bá di pé kíní yẹn lè bọ́ sí wọ̀sí, tó di pé kò ní tí ẹ̀dá ọgbà mọ́, ṣe é fún kó máa lọ. Tẹ́ni ẹ bá yọ̀ lọ báyàwó, ah, mẹ̀dí má bínú, ẹni yẹn ló lọ sọ fúnra ẹ̀. Kì í ṣe pé òun ló wá ẹ̀wọ̀n kéèyàn máa ẹni yẹn ò ní oore mọ́ lọ́dọ̀ Ọlọ́run tó fẹ́ gbà, kò ní èrè mọ́. Ẹni tó bá ti tó ṣoore fún yàn, sọ wá lọ sọ fún ẹlòmíì, kò ṣeré, ó ti gbèrè ẹ̀ rẹ́dì lọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn ní irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹni yẹn ti gba èrè àwọn òde ṣe fọlọ́run ni.
Ṣé ẹ mọ̀ pé ọkàn lọ́lọ́run máa ń wò?
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì tó bá ṣoore tán, yóò máa fi yangàn, yóò máa fi ṣe yànga, yóò máa fi gbéraga.
Ó ti gba ipò Ọlọ́run ni.
Irú yẹn ni ó ti ń gba èrè ẹ̀.
Ó ti gba ipò Ọlọ́run. Ọlọ́run ló fẹ́ gba ògo.
Ó dà, ká má pẹ́ jù lórí yẹn.
Lórí èèyàn.
Ká má pẹ́ jù lórí yẹn. Ọ̀rọ̀ ti wá délẹ̀ báyìí. Àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi lójú òpó ayélujára káàkiri. Àwọn èèyàn ń sọ èrò tiwọn náà torí ṣe pẹ̀lú gángan lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sí ọmọ ẹlòmíì. Àwọn kan sọ wípé wọn ó gbà wá kú láfíríkà ni, wípé tó bá di ọlọ́rọ̀ ẹ̀sìn dé, wọ́n ní Ọlọ́run má jẹ́ àgọ́ kú. Mo lè reference ètò Bàbá Sokoti wọ́n tí mo wò lánàá. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé àwọn èèyàn ó gọ̀kú ni, Ọlọ́run má jẹ́ àwọn èèyàn ó gọ̀kú lórí ọ̀rọ̀ ti rìdíìmù ṣe rìdíìmù àti dídáwó. Kílẹ̀ rí sí. Ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, méje méje, ó ti dé tán, ó ti dé tán. Ẹ lọ máa bá wa wò ó, ẹ lọ bá wa wò ó lórí Àdìtú Èdùmàrè TV, Àdìtú Èdùmàrè TV, ibẹ̀ lẹ́ ti wò ó. Méje ni, èmi náà wà ń bẹ̀, Àwọn òṣèré ńláńlá, àwọn òṣèré tó mọṣẹ́, ẹ mọ̀, àwọn òṣèré tẹ́ pé bí ẹ bá wo iṣẹ́ wọn, wọ́n wà ń bẹ̀, wọ́n wà nínú eré yẹn. Kíní wà ń bẹ̀, Fẹ́rànmi wọ́n wà ń bẹ̀, Bíọ́lá Adékúnlé wọ́n wà ń bẹ̀. Àwọn èèyàn oríṣiríṣiríṣi ló kúnnú eré yẹn. Olórí ló ṣe é, Ọbáyọmí the First, àwọn ní director. Ẹ wo, ẹ lọ wo fídíò yẹn, jọ, ẹ jọ, ẹ jọ, ẹ lọ wo kẹ́ẹ̀dẹ̀ wo ipa tèmi náà kó. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín náà ni. Ẹ lọ wo ipa tí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín kó nínú eré Méje tó ń bọ̀. Méje, kí làwọn nǹkan tó so mọ́ Méje? Ẹ fẹ́ mọ̀, ẹ lọ wò ó. Ẹ ṣé.
Èròǹgbà ọkàn oníkálukú ló máa sọ jáde, àti pé bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan pé ilé ayé yìí dàbí ìlú gángan ni. Nǹkan tó kọ sí ẹnìkan ọ̀tọ̀ ló kọ sẹ́lòmíì. Ohun táwọn ń rò nípa ń gbá wọn, ṣùgbọ́n ẹni tó mówó lẹ̀, ó mọ ibi tó ń rí oore, ó mọ ibi tó ń ṣẹlẹ̀ sí lọ́dọ̀ tòun. Tó ń sọ̀rọ̀ pé láfíríkà láfíríkà, ṣe báwọn èèyàn ń lọ Saudi, ṣé Áfíríkà ló wà ní? Ọdọọdún millions àwọn èèyàn ló ń lọ síbẹ̀, wọ́n dẹ̀ ń rí àǹfààní nǹkan tó ń fi lọ. Ọdọọdún àwọn èèyàn lọ sí Jerusalem, wọ́n rí àǹfààní nǹkan tó ń fi lọ síbẹ̀. Àwa náà ní ká wá ṣètò tiwa ń bì. Àwọn èèyàn dẹ̀ rè nípa Redeem yìí, àwọn àmọye millions òyìnbó ló ń wá sí Nàìjíríà. Àrònú àǹfààní yẹn, àrònú pé ń gbá ń gbá ẹni tá bá dẹ̀ máa jẹ́ káwọn èèyàn wá sí ọ̀dọ̀ wa, àwa náà gbọ́dọ̀ ṣe ibi tán máa wá sí kó dára.
Ẹ má bínú, ibi tẹ́ ẹ bọ̀rọ̀ dé yẹn pé a gbọ́dọ̀ ṣe bẹ̀ kó dára.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn, ẹnìkan tọ́ka sí ọ̀rọ̀ Ọ̀ṣun Òṣogbo eléyìí tí wọ́n ṣe láìpẹ́ yìí. Wọ́n ní Ọ̀ṣun Òṣogbo pé wọ́n tí kéde ń bẹ̀rẹ̀ pé ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí contribute owó, àwọn èèyàn sì ń wá káàkiri àgbáyé. Ìyẹn ńkọ́?
Ọ̀ṣun Òṣogbo ni kò sí ọ̀tọ̀ kan pẹ̀lú Ọ̀ṣun Òṣogbo, torí pé kí ni ìbọ̀rìṣà ni àwọn yẹn ń ṣe, kò sí nínú ohun tèmi ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá fẹ́, àwọn tó ń fún wọn lówó lábẹ́lẹ̀ náà mọ ọba yẹn fún ara wọn lówó, ṣùgbọ́n tó bá pé tourism náà fi ṣe ẹ̀wọ́tọ̀ ni búlẹ̀ pé tó bá pé wọ́n fẹ́ ṣe é kán yọ pé à ń bọ̀rìṣà nínú ẹ̀, tourism ní Ọ̀ṣun Òṣogbo ló yẹ kó jẹ́ lọ́tọ̀, jẹ́ kí billions of dollars ní ọdọọdún ló máa pa fún ìpínlẹ̀ Ọ̀ṣun àti fún Nàìjíríà. But nígbà táwọn èèyàn ò bá ti mú ìdọ̀tí, ẹ wo tó máa ń ṣe náà, àmọ́ pàǹtí jàbàjàbà ń bẹ̀. Mo ṣe lọ lẹ́ẹ̀kan rí ìgbà tó tá àti ìmọ̀ nǹkan táwọn pé bí regular máa gbé máa kó rábàràbà sínú nígbà tí ìyẹn bá ti ń ṣẹlẹ̀.
Tẹ́yìn náà wọṣọ funfun.
Mi ò lè máa wọṣọ funfun.
Ẹ kàn lọ
wòran ni. A kàn lọ wòran ni. So but tó bá ṣe pé tourism ni, àwọn èèyàn lè wọṣọ funfun, kì í ṣe nǹkan tó burú láti wọṣọ funfun. But kàn ṣe ń ṣe tó bá láwọn àwọn tó ń kọ́ bá láwọn fẹ́ bọ̀rìṣà wọn, kàn ṣe ní kọ̀rọ̀ wọn, kó jẹ́ káwọn èèyàn rí different thing, bíi pé wọ́n wá síbẹ̀ fún carnival. Òyìnbó máa wá láti anywhere, wọ́n á wá síbẹ̀, wọ́n á san dollars láti fly wá sí Nàìjíríà. Ká tún ṣe débi pé àti wọlé síbẹ̀, ó ní nǹkan tẹ̀ máa ṣe, báwo ni à ń mẹ́kọ̀ọ́ wò.
Ṣé mo pé àwọn ń wò pé ẹ má jà á ní àwọn èèyàn lára.
Ewé lọ́rọ̀ ní èèyàn lára. Nígbà téèyàn bá mọ nǹkan tó yẹ kó ṣe, kó má bu ẹni tó mọ nǹkan tó ń ṣe. Téèyàn bá ti mọ nǹkan tó yẹ kóun ṣe, tó bá rẹ́ni tó mọ nǹkan tó yẹ kó ṣe, kó má bù. Ẹ wo gbogbo around Ọ̀ṣun ibi kìíní yẹn, hòtẹ́ẹ̀lì mélòó ló wà ń bẹ̀? Ṣé táwọn míì tó bá di pé wọ́n lè sọ pé òkè kàn ṣe program ńlẹ̀ ń bẹ̀, mi lè máa wọ́n dẹ̀ gbìyànjú tó àṣírí yẹn fún wọn ní expo ni. Tó bá nídìí consultancy, kàn wá bá wa, àsọ fún wọn nǹkan tó máa ṣe. Láàrin ọdún kan, ibẹ̀ yẹn á máa make billions tí hotels gidi bá wà káàkiri ń bẹ̀.
Àwọn kan sọ pé ó lè jẹ́ pé wọn àwọn ò wá after owó.
Àbọ̀n ọmọ nǹkan tó yẹ kán ṣe.
Ẹ rò bẹ́ẹ̀?
Kò sí nǹkan láyé yìí téèyàn bá mọ nǹkan tó yẹ kóun ṣe, tó ń ṣe bó yẹ kó ṣe, owó gan máa wà. Ṣé bàbá yẹn ló wà after owó? Bàbá Adébóyè, ìjọ Redeem, mi ò rí ìjọ náà ní gbogbo àgbáyé tó tóbi tó Redeem ní káàmpù yẹn, mi ò sì rí.
Ní gbogbo àgbáyé.
Dèní kó tó kán yọ èyí tí wọ́n mú kúrò, èyí tí wọ́n lọ fẹ́ owó tí bàbá ṣe ń béèrè pé kán ṣe ń sìn, kán mú yẹn sẹ́gbẹ̀ẹ́, kán mú yẹn kúrò, kán lọ quantify nǹkan tó wà nínú ìjọ yẹn láì béèrè. Àmọye nǹkan tọ́lọ́run ti ṣe fún wọn bẹ̀, èrò tó wá síbẹ̀ nítorí wọ́n nígbàgbọ́ ń bẹ̀. Tẹ́nì kankan bá dá ₦100 lásán Níbi èèyàn bíi 20 million tó wá síbẹ̀, ẹ̀ mọ ètò máa bọ́ sí ni.
Èló ló jẹ́?
So ṣé wọ́n ní ìdá tí máa sọ pé kíní, ṣùgbọ́n torí pé ìjọ̀rọ̀ owó, ṣé owó tó àwọn ẹ̀fẹ́ fi jẹun ló wà ní àbò owó tó fẹ́ fi wọ mọ́tò? As far back as bí ó ti lé lọ́dún 10, ó ti lé tí àwọn èèyàn ti àwọn kan kó jọ tán ra private jet fún bàbá yẹn. Kò fowó ara ẹ̀ rà o. Ṣe làwọn kan lọ́wọ́ pé, "Ah, bàbá yìí ó kọ òun wọ economy káàkiri, òun wọ ya ní jet."
Kó lè máa rọrùn.
So gbé ṣé nítorí pé owó ló ń wà ní àmì irọ́, kì í ṣọ̀rọ̀ owó ló ń wá. Ibi tó ó wà níbi iṣẹ́ tó ń ṣe, nǹkan tó lọ ń gbélé lọ́wọ́, ó ń ṣe lọ. Níbi tó ti ń ṣe lọ náà làwọn idea tuntun ń dé pé, ah, àwọn èèyàn tó dẹ̀ wáyé báyìí ni máa ṣe, ló fi di pé ọ̀rọ̀ expansion, expansion. Nígbà tí ẹ gbàlejò lọ́sẹ̀ yìí, ẹ gbàlejò èèyàn 10, ó dọ̀sẹ̀ tó ń tẹ̀lé, ẹ gbàlejò èèyàn 100. Ah, ok, ẹ̀yìn manage wọn síbẹ̀. Nígbà tó máa ti máa gbà míì, wọ́n ti lọ sí 200. Ṣé ẹ máa lo ibì kan náà ni?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹni tá a bá ṣí 100 times multiply by 20 million.
20 million, yes.
20 million, ó máa fún wa ní. Ẹlòmíì, òun kàn wálé ayé wá jìyà ṣáá ni. Ó lówó tó fi lè ra oúnjẹ o, kò ní jẹ oúnjẹ rẹ̀, kò ní jẹ oúnjẹ gidi sínú ayé ẹ̀. Ìwọ náà wọ ẹja kíká, ẹja dúdú, ẹja borí, ah, edé, pọ̀nmọ́, ayé mi ò tí gbogbo ẹ̀, ẹja kíká tó dá ipa ńlá. Fotimaj African Foods náà ní nọ́mbà wọn ló wà nísàlẹ̀ tó ń rí yẹn. Ẹja, ẹran, ẹran ewúrẹ́ wà ń bẹ̀, ìgbín, gbogbo ẹ̀ ó ṣara lóore. Dákunjọ́, jẹun sáyé ẹ̀, kì í wá ṣe kó o jẹun lásán, jẹ oúnjẹ gidi. Fotimaj ni ó pè, nọ́mbà wọn wà ń bẹ̀. Fotimaj ni ó pè, wọn ò bọ̀ kó ránṣẹ́. UK wọ́n wà ń bẹ̀, wọ́n wà ní Nàìjíríà ń bí náà. Ìwọ ṣáà ti pe nọ́mbà yẹn, jẹ́ kó wo ń wà kó bọ́ ńlé gan. Wo, ìrọ̀rùn ló bá dé, jayé orí ẹ o. Bákan náà, Fotimaj shea butter wà. Àwọn òrí tó jẹ́ pé tó bá fi para báyìí, inú yóò máa dùn ni, wọ́n máa ní kí láṣìírí ẹwà ẹ. Fotimaj shea butter náà ni. Pè wọ́n, pè wọ́n, pè wọ́n, lu ayé rẹ̀. Ní two point kìíní kan billion.
Billion. Ṣé owó náà wà náà rí ni? No, ṣé owó, ṣé pé ẹni tó gba owó náà wá offering ìyẹn lásán ó tó just one expansion yẹn ti wà ń bẹ̀.
Tó bá jẹ́ Tó bá gbọ́ fún tó ṣe n táwọn èèyàn wá ń sọ náà ni pé, ah, wọn bá mọ̀ wulẹ̀ tún gbèrè owó mọ̀.
Ìyẹn ni Ok, ó gba àwọn health kìíní tí mo ná dálẹ̀ yẹn, ṣèbí níbi tó wó ń lọ maintenance, ṣáwọn ni máa maintain ẹ̀. Tá a bá ta máa ń tọ́ ni, tá a bá tó máa dẹ̀rọ nídìí. Gbogbo àwọn facilities tí wọ́n ṣe káàkiri sí gbogbo àwọn teaching hospitals káàkiri tí wọ́n donate síbẹ̀, maintenance máa wà fún wọn. Ó níbi tó wó kan máa ti wà. Àwọn ibi tí mo sọ pé àwọn ọmọ tí ó mu ògùn lóró tí wọ́n dálẹ̀ káàkiri, tí wọ́n fi ń tọ́jú wọn, ń ṣe gbogbo ẹ̀, òbí wọn kọ́ ló náwó ẹ̀, òbí àwọn ọmọ yẹn kọ́, ìjọ ló ń ṣe é. Ó níbi tówó yẹn ti ń wà. So nínú àwọn nǹkan báyìí náà ni ó máa ti máa lọ, but wọ́n dẹ̀ pé àwọn ilé ìdẹ̀rẹ̀ èyí táwọn ṣẹ̀fẹ̀ ṣe yìí, àwọn ò gbọ́dọ̀ fi eléyìí dí àwọn táwọn èyí táwọn ti ń ṣe, àwọn ò gbọ́dọ̀ fi dí i lọ́wọ́. Ẹ dẹ̀ lọ sínú Redeem lónìí, kò sí gbogbo ọ̀nà, kò sí ìjọ mo lè sọ anywhere tí mo fi kó lọ́dún márùn-ún, ọdún 5 sí, ìjọba ò ṣe títí ẹsẹ̀ kan báyìí fún wọn ní Redeem. Ẹ dẹ̀ máa débẹ̀, gbogbo bẹ̀ ní títì lọ ọlọ́dà, gbogbo bẹ̀ ní òpó wáyà, kì í ṣòpó òpó onígi o, òpó concrete, àwọn ló ṣe fúnra wọn o. Iná tí wọ́n ń lò ní Redeem, kì í ṣèjọba ló ṣe fún wọn o. Redeem ní nǹkan tó ń pè ní turbine, iná wà nínú ibẹ̀ fún 24 hours.
Tí ìṣẹ́jú.
Tí ò ní ṣẹ́ ojú. Àwọn ló generate ẹ̀ náà ṣe fúnra wọn. So gbogbo yẹn náà pẹ̀lú àwọn tó máa lọ nìyẹn. Ṣé pé tó bá débò mọ̀ pé òfẹ́ wá gbàdúrà ńbẹ̀ ọjọ́ 7, nǹkan ọjọ́ 7 kò sọ̀rọ̀ pé bí iná lọ láàrin special àwọn láàrin àwọn ọ̀sẹ̀ tó ti parí convention sí, àwọn èèyàn lọ sí wọn lọ ń bọ̀ náà, ṣé wọ́n ń gbó lọ anybody wàá lu toilet, wàá ṣe gbogbo ẹ̀, but iná dẹ̀ máa bẹ̀ 24 hours. Àwọn offering yẹn náà pẹ̀lú nǹkan tó ń fi service gba nǹkan yẹn. So téèyàn bá ń wo pé ó ń wo volume income bó ṣe rí, output ńkọ́?
So
ibi tó ń gbà lọ ńkọ́?
So pẹ̀lú gbogbo àwọn àlàyé
Ó lè tún láwọn pastors tó ń sanwó oṣù fún, tó ń gbowó oṣooṣù, àwọn èèyàn wà. Àwọn míì tó ti ṣiṣẹ́, tó ti dàgbà, tó ti retire, wọ́n wà.
Tán dẹ̀ ń gbowó àbí?
Tó ń gbowó. Àwọn ọmọ tó wà lórí scholarship tó wà nílé ìwé káàkiri, àwọn náà wà o, tí Redeem ń sanwó ẹ o, tó pé scholarship náà ló wà o, wọn ò lè wà nílé ìwé wọn.
But wọ́n dẹ̀ kọ́ àwọn ọmọ tó brilliant ni wọ́n dẹ̀ ti rí admission sí wọn fún wọn scholarship. Àwọn yẹn wà, mi ní fígọ̀ ẹ̀ lọ́wọ́ o, bò mo mọ̀ kán wà, mo mọ àwọn tó ti jàǹfààní ẹ̀ dáadáa tó wà. So tó dẹ̀ lè ṣe pé wọ́n máa parí, so níbi tó wọ́n máa gbà lọ.
Pẹ̀lú gbogbo àwọn àlàyé yín látàárọ̀ báyìí, irú bàbá Sokoti tí wọ́n sọ̀rọ̀ báyìí, n tẹ́ ń sọ ni pé
Ibi tí mọ̀ bàbá Sokoti dé ló sọ̀rọ̀ dé.
Ṣé pé mọ̀ wọ́n kéré?
Mo níbi tí mọ̀ wọ́n dé, mi sọ pé ó kéré àbó tóbi, kò sẹ́ni tó mọ ohun nǹkan tán. Ibi tí mọ̀ bàbá Sokoti dé wọ́n sọ̀rọ̀ dé pé wọ́n ń gbà yín ni, ṣùgbọ́n ẹni ibi tí ẹni tí ó bá ní oko bàbá mi òun ló tóbi jù, ìmọ̀ ẹnìyẹn bó ṣe ń rìn torí pé wàhálà lòun ṣe bòun rìn wákàtí 4, ṣùgbọ́n tó bá dé tẹ̀lómi àpé so bàbá òun kò tiẹ̀ lóko rárá. So ibi tí mọ̀ wọ́n dé ló sọ̀rọ̀ dé. So kẹ́nìkan máa sọ wípé òun lòun mọ̀ jù, irọ́. Ibi tí mọ̀ wọ́n dé ni, ibi tí wọ́n ríran dé, ibi tí wọ́n lè ṣe sí dé, òun náà sọ̀rọ̀ sí.
Àwọn míì tán bá máa sọ, wọ́n á sọ wípé wọ́n ti de àwọn èèyàn mọ́lẹ̀. Wọ́n ní òun ni àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, ni wọ́n ṣe ń ṣe, ni wọ́n ṣe ń dáwó.
De ọ̀hún mọ́lẹ̀. Kí ni ń dè mọ́lẹ̀ ńbẹ̀? Èmi sọ lẹ́ẹ̀kan, mo ní mo wà nínú, mo ṣe pásítọ̀ ńbẹ̀ fún ọdún 15.
Kẹ́ tó kú o.
Ọlọ́run sọ pé kí n kúrò tí mo fi wá lọ tọ́lọ́run ní kí n dá tèmi sílẹ̀.
Ó túmọ̀ sí pé wọ́n de ẹ̀yin mọ́lẹ̀.
Kò sí ọ̀rọ̀ kan dẹ́ anybody mọ́lẹ̀. Ìwọ ló èròǹgbà nǹkan tó ṣe pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ẹ̀mí lọ́lọ́run. So ẹ̀mí yẹn dẹ̀ wà nínú wa, ó dẹ̀ ń bá wa sọ̀rọ̀. Nǹkan tó dẹ̀ ń sọ fún ẹ, àwọn ẹ̀rẹ́ ẹlòmíì kò lè, ẹlòmíì ò lè kúrò ńbẹ̀ tó gbé ó mọ̀ pé Ọlọ́run sọ pé dúró síbí, ibẹ̀ ni kò wà. Ipò wọn ń dèèyàn mọ́lẹ̀, kí náà fi ń dèèyàn mọ́lẹ̀? Nígbà tí èèyàn rí ibi tọ́rọ̀ òun tí wọ́n rọ́nà àbáyọ sáyé ẹ̀, àwa kúrò bẹ́ẹ̀ á lòun gbàbì kan lọ, kí ló ń wá kiri? Àwọn tó wà nílé oníṣègùn náà tí wọ́n bìlì pa wọn lè lọ sọ́dọ̀ ẹlòmíì, ṣàmà ní oníṣègùn yẹn fògùn dè wọ́n mọ́lẹ̀ ni? Ogun kọ́, nígbà tí ẹni yẹn rí pé òun rọ́nà àbáyọ níbi tó ń wà. Àbí mùsùlùmí tó pé òun àtàfà ẹ̀, èmi gan ò tiẹ̀ láàfà. Èmi láwọn ọ̀rẹ́ kan tó pé bíi tẹ̀bílìkì ni wọ́n, kò sáfà, kò sí pásítọ̀, ṣùgbọ́n tó ń gbàdúrà sọ́lọ́run, Ọlọ́run dẹ̀ ń gbọ́. Gbogbo sí nǹkan tó fẹ́ láyé ẹ̀ tí ò ní. Kò sí pé bóyá àfáà mi kan ló ń ṣàdúrà fi láéláé. Nǹkan tó lọ́run dẹ̀ ń fẹ́ nìyẹn, kí oníkálukú mọ òun lẹ́nì kọ̀ọ̀kan, kó máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run kì í ṣe adití, kì í ṣe afọ́jú. Ohun nǹkan tó ń fẹ́ ní fẹ́ kí gbogbo mọ̀ òun ká máa, ìyẹn ní àwọn ẹ̀sìn ṣe wà. Kì í ṣe ẹ̀sìn wọn ni mo fẹ́ rán lágbájá báyìí la máa rán sí Ọlọ́run. Irọ́ o. Pé Ọlọ́run yẹn kò wá òbí àná dáhùn. Pàtó yẹn bá dẹ̀ lọ́nà àbáyọ, kí wọ́n lọ́rọ̀ dèmọ́lẹ̀ wọn dẹ́nìbọ̀ dèmọ́lẹ̀ ńbẹ̀. Oníkálukú ló pinnu nǹkan tó fẹ́ ṣe. So mo sọ lẹ́ẹ̀kan, èmi náà pé láwọn tó máa dáwó síbẹ̀, bílẹ̀ pé mi ì sínú ìjọ yẹn mọ́, ṣùgbọ́n ọmọ bàbá náà lèmi náà. Torí bàbá sọ pé àwọn ọmọ wọn, àbí àwọn ọmọ wọn ló pè, kì í ṣe àwọn ọmọ tó bí nìkan.
Sẹ́yìn náà lọ síbẹ̀ ni?
Mi ì lọ fún ìtàn ṣe.
Ṣùgbọ́n nígbà tẹ́ ti gbọ́ báyìí, ẹ̀yin ó dáwó.
Kí ló dé tí mi ní dáwó? Nígbà tí mo kí, nígbà tí má ti dá, mo máa rí àǹfààní ẹ̀ láyé mi. Mo máa rí àǹfààní ẹ̀ nínú ẹbí mi, nínú gbogbo tó bá ń ṣe, mo máa rí àǹfààní ẹ̀. Kí ló tí mo wà ní ṣe?
Ó dáa, ọ̀rọ̀ rí o, ẹ fáwọn èèyàn lámọ̀ràn
So àmọ̀ràn tèmi ni pé kí gbogbo wa ká wá Ọlọ́run rí lákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ohun tá a bá máa kàbùkù èèyàn sí, ká wò ó fínífíní, ṣé báwo ló ṣe rí, ṣe lóòótọ́ ni? Torí pé ibi tí mọ̀ wá bá dé nígbà míì ní ká fi sọ̀rọ̀. So ẹni tó ń ṣe tiẹ̀ ẹ filẹ̀, torí pé kí ni òótọ́ dẹ̀ ni pé Ọlọ́run ni ọba onídàájọ́. Ìwọ tó o bá ń dájọ́ ẹlòmíì, ìyẹn túmọ̀ sí pé ìwọ gan fúnra ìdájọ́ tó máa gbà á lágbára ju tẹnu yẹn lọ. Torí ẹ̀ ká fi oníkálukú sílẹ̀, ẹ jẹ́ kó oníkálukú máa ṣe lọ. Bíbélì dẹ̀ sọ, ó ní èmi ń bọ̀ kọ́kọ́ ni, ó ní èrè mi wà pé so Ọlọ́run ló lérè tó máa fún oníkálukú bí iṣẹ́ ẹ̀ ṣeré. Tó bá yẹ pé irọ́ ni, ó kù sọ́wọ́ Ọlọ́run. Tó bá yẹ pé òótọ́ ni, ó kù sọ́wọ́ Ọlọ́run. So kó oníkálukú máa sọ, káwọn nìkan sọ pé òun bà ẹnìkan jẹ́ tòun fẹ́ fi tún tí òun ṣe, àbó irọ́ o, kó oníkálukú jókòó sí ọwọ́ ara ẹ̀. Ọlọ́run á gbàdúrà, ojú òní tiwa.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, èrò tiyín náà pẹ̀lú ẹ̀ o. Lóòótọ́ ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yin ní kò sọ́mọ ẹlòmíì, kí lè rò tiyín? Ẹ jẹ́ àmọ́ lójú òpó ìsọfúnni. Bẹ́ẹ̀ bá sì ṣe ń kọ́ àwọn ọ̀rọ̀ àlùfànṣá, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á jìnnà sí i.
Àní kẹ́ máa fi èrò yín hàn, ó ṣe pàtàkì ẹ fi èrò yín hàn, ṣùgbọ́n ní àwọn àgbékalẹ̀ kan téèyàn fi lè gbé ọ̀rọ̀ kalẹ̀, torí oríṣiríṣi àwọn ètò tá a máa ń ṣe, kì í ṣe lọ́dọ̀ wa, níbòmíì náà a máa ń rí báwọn míì náà ṣe máa ń sọ àwọn ọ̀rọ̀ míì. Ẹ jẹ́ á gbé kalẹ̀ léyìí tá a fi wá hàn gẹ́gẹ́ bí olóye. Mo mọ rírì yín, àmọ́ rírì yín, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Barrister Yomi Ṣólánkẹ́ la gbé wá sórí ètò ní dédé àsìkò yìí. Tó ẹ ṣeun o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.